Ọba Orílẹ̀ Ìlàwọ̀ tuntun gbọ̀pá àṣẹ. Ṣìnkìn nínú àwọn olùgbé Orílẹ̀ Ìlàwọ̀ níjọba ìbílẹ̀ Ọ̀dẹ̀dá, ìpínlẹ̀ Ògùn ń dùn tí wọ́n ń fò fáyọ̀ nígbà tí gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, fòpin sí gbogbo fàákájàá àti awuyewuye tó ti ń wáyé lórí ìyànsípò ọba tuntun fún ìlú ìṣẹ̀ǹbáyé náà, tó sì fún Ọ̀jọ̀gbọ́n Alexander Olúwaṣẹ́gun MacGregor ní ọ̀pá àṣẹ gẹ́gẹ́ bí olú ti Orílẹ̀ Ìlàwọ̀ tuntun. Ayẹyẹ yìí wáyé lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 25 oṣù kẹrin ọdún yìí ní Eléégún Mẹ́fà tí í ṣe ibùdó ìṣẹ̀ǹbáyé àwọn ọmọ Orílẹ̀ Ìlàwọ̀. Tijó-tayọ̀, tìlù tìfọn làwọn ọmọ bíbí ìlú ọ̀hún àtàwọn olùgbé ìlú alámúlégbè wọn fi túyáyá jáde láti kópa nínú ayẹyẹ ìgbọ̀pá àṣẹ náà. Bákan náà sì làwọn ọmọ bíbí ìlú Orílẹ̀ Ìlàwọ̀ tí wọ́n wà lẹ́yìn odi àtàwọn ọ̀rẹ́ kábíyèsí tuntun tí wọ́n wà nílùú òyìnbó bíi Amẹ́ríkà àti United Kingdom ti dé ṣáájú tí wọ́n sì pèsè síbi ètò náà. Bẹ́ẹ̀ sì làwọn ládéládé lóyè lóyè káàkiri ìlú Ẹ̀gbá àti agbègbè rẹ̀ kò gbẹ́yìn. Lásìkò tó ń fa ọ̀pá àṣẹ lé MacGregor lọ́wọ́, Gómìnà Abíọ́dún, ẹni tí kọmíṣánná tó ń rí sí ọ̀rọ̀ oyè jíjẹ àti ètò ìjọba ìbílẹ̀ nípìnlẹ̀ Ògùn, Ọ̀nàrẹ́bù Ganiu Hamzat, ṣojú fún, rọ orí adé náà láti lo ìmọ̀ àti ìrírí rẹ̀ fún ìdàgbàsókè ètò ẹ̀kọ́ àti ọrọ̀ ajé nílùú ọ̀hún àti agbègbè rẹ̀. Ó gba ọba náà lámọ̀ràn láti nawọ́ ìfẹ́, ìṣọ̀kan àti ìrẹ́pọ̀ sí gbogbo aráàlú, pàápàá jùlọ àwọn tí wọ́n jọ dupò ọba náà, torí orí púpọ̀ ní dupò, orí kan ṣoṣo ní dádé. Ó ní òun retí pé ọba tuntun yìí yóò jẹ́ ẹni tó ṣe é súnmọ́, tó kóòyàn mọ́ra, tí ọ̀rọ̀ àwọn ẹlòmíín sì jẹ́ lógún. Àbíọ́dún ní kò sójúsàájú nínú ìyànsípò ọba yìí o, torí ìlànà àti òfin ìpínlẹ̀ Ògùn lórí ìyànsípò àwọn ọba àti ìjòyè tọdún 2021 làwọn tẹ̀lé fínífíní, títí kan àṣà, ìṣẹ̀ṣe àti ìṣẹ̀ǹbáyé Orílẹ̀ Ìlàwọ̀. Ó ní gbogbo ẹ̀ ló wà níbàámu pẹ̀lú ìyànsípò náà. Bákan náà ló rọ ọba tuntun yìí láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Ògùn tó wà lórí àlééfà nípa dídarí àwọn èèyàn rẹ̀ láti máa ṣojúṣe wọn síjọba, kí wọ́n máa sanwó orí wọn déédéé, kí wọ́n sì pa àlàáfíà lù mọ́. Nínú ọ̀rọ̀ ìmọrírì rẹ̀ lẹ́yìn tó gbọ̀pá àṣẹ, Ọba MacGregor dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, ó dúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ògùn, ó sì gbóṣùbà fáwọn èèyàn ìlú Orílẹ̀ Ìlàwọ̀ àtàwọn alátìlẹyìn rẹ̀. Ó lóun máa lo ipò náà láti mú ìgbà ọ̀tun, ìdàgbàsókè, àlàáfíà àti ìrẹ́pọ̀ wá láàrin àwọn olùgbé ìlú tóun jọba lé lórí náà. Bẹ́ẹ̀ sì ni àjọṣe tó dánmọ́rán yóò wà láàrin àwọn ìlú tó yí àwọn ká. Ọ̀jọ̀gbọ́n tó gboyè nínú ìmọ̀ apòògùn òyìnbó yìí sọ pé òun yóò lo ipò òun láti fa àwọn iléeṣẹ́ àti olókoòwò nílẹ̀ yìí àti lókè òkun wọ ìlú Orílẹ̀ Ìlàwọ̀ àti agbègbè rẹ̀. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.